Láìpẹ́ yìí ni akọ̀ròyìn ẹ̀rọ ayélujára Instagram ìyẹn Gistlover sọ pé ìyàwó Fẹ́mi Adébáyọ̀ bá Fúnkẹ́ Akíndélé jà, àti pé ó sọ pé bí ìgbéyàwó àkọ́kọ́ Fẹ́mi Adébáyọ̀ ṣe dàrú kò ṣẹ̀yìn awuyewuye pé fífẹ́ wà láàárín Fẹ́mi àti Fúnkẹ́. Tọ́pọ̀ àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé ìyẹn Jennifer ti sọ pé kò sí òótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ náà, àti wípé iṣẹ́ ló pa Fúnkẹ́ Akíndélé àti Fẹ́mi Adébáyọ̀ pọ̀. Fúnkẹ́ Akíndélé ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́kọdé, ó sì ní òun kò wá ọkọ o, ọ̀rọ̀ ọkọ kò sí lọ́kàn òun rárá rárá ni, àti wípé iṣẹ́ àti bísínẹ́sì lòun fẹ́ gbájúmọ́ báyìí, àti bóun ṣe máa jayé orí òun àti láti tọ́jú ọmọ òun ló jẹ òun lógún báyìí, àti bóun ṣe máa ran àwọn ọmọ ẹlòmíràn lọ́wọ́ òun ló ṣe kókó fóun báyìí. Fúnkẹ́ Akíndélé jẹ́ ẹni tó ti fẹ́ ọkọ méjì darí ṣùgbọ́n tí ìgbéyàwó náà forí ṣánpọ́n, èyí tó mú gbájúmọ́ iṣẹ́ rẹ̀ tó jẹ́ lọ́wọ́. Àwọn Yorùbá ló sọ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre ìṣẹ́, èyí ló mú kí Fúnkẹ́ Akíndélé gbájúmọ́ iṣẹ́ rẹ̀ tó yàn láàyò, tó jẹ́ pé eré rẹ̀ tó fẹ́ gbé jáde ìyẹn Ayétòrò apá kejì ló gbájúmọ́ báyìí, tó sì ń polówó rẹ̀ kíkankíkan. Inú ìrònú àti ìbànújẹ́ làwọn ọkùnrin tó lérò pé Fúnkẹ́ máa fẹ́ àwọn wà báyìí látàrí bí Fúnkẹ́ ṣe sọ pé òun ò fẹ́ ọkọ kankan mọ́. Kí Ọlọ́run má jà á ṣiṣẹ́ ṣe làdúrà tó yẹ kí àwọn ènìyàn máa gbà nígbà gbogbo. Ohun tí a gbọ́ ni pé wọ́n gbé òṣèrékùnrin tó máa ń ṣeré òyìnbó ìyẹn Godwin Nnamdi Ekwe lọ sílé ìwòsàn látàrí bí akẹgbẹ́ rẹ̀ ìyẹn Zubby Michael ṣe ta nípàá láyà lóko eré, èyí tó fa ìrora fún un tí wọ́n sì gbé lọ sílé ìwòsàn láti lọ gba ìtọ́jú. Àwọn olólùfẹ́ wa ń gbà ládùúrà fún pé kí Ọlọ́run kó fún un lálàáfíà o. Góńgó á sọ, akutu á wú látàrí àṣekágbá ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó ìyẹn Priscilla Òjó tó máa wáyé lọ́sẹ̀ yìí ní orílẹ̀-èdè Tanzania, tí ẹbí, ará àtọ̀rẹ́ sì ń balẹ̀ sórílẹ̀-èdè náà láti ṣe ayẹyẹ ìgbéyàwó náà lọ́sẹ̀ yìí tó máa wáyé.